A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti sọ wípé àwọn adelé alága 23 tí òun ṣẹ̀ṣẹ̀ ṣe ìbúra fún yìí yóò máa ṣiṣẹ́ láti ibòmíràn tí wọ́n bá wà. Èyí ń wáyé lẹ́yìn tí ọlọ́pàá gbégi dí gbogbo ìjọba ìbílẹ̀ káńsù, tí èyí sì ṣe ìdáwọ́kọ̀ fún àwọn adelé alága tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò láti má rí ààyè sí inú ọ́fíìsì ní gbogbo ìjọba ìbílẹ̀ 23 tí ó wà ní ìpínlẹ̀. Àwọn ọlọ́pàá tí wọ́n dìhámọ́ra ogun ni wọ́n dí gágá sí gbogbo ẹnu ibodè pẹ̀lú ọkọ̀ ìpàráàrò. Ọjọ́ Ìṣẹ́gun ní iléeṣẹ́ ọlọ́pàá ti kéde wípé àwọn ti gbàjọba gbogbo olú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ láti lè dènà fàákájàá tí ó lè yọrí sí ìtàjẹ̀sílẹ̀ àti ìrúfin. Ọlọ́pàá kan àti ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ kan di olóògbé níbi ìjà tí ó wáyé láàárín àwọn alátìlẹ́yìn gómìnà àti aṣíwájú rẹ̀ tí í ṣe mínísítà agbègbè ilé ìjọba Nyesom Wike ní agbègbè Eberi Omuma ní ìjọba ìbílẹ̀ Omuma ní ọjọ́ Ìṣẹ́gun. Láti ìparí ọdún tí ó kọjá ní Fubara àti aṣíwájú rẹ̀ ti ń ní gbọ́nmi-sí-omi-ò-tó, èyí ló yọrí sí ìdúgbàmù àdó olóró ní ilé ìgbìmọ̀ ní ọdún tí ó kọjá. Lẹ́yìn tí ilé pín tí orí kó gómìnà yọ lọ́wọ́ ìgbésẹ̀ ìyọninípò tí ikọ̀ tí Martin Amaewhule darí gbé gẹ́gẹ́ bí alátìlẹ́yìn Wike. Fàákájàá yìí lékenkà sí i ní ọjọ́ Ìṣẹ́gun bí àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ alátìlẹ́yìn Fubara ṣe lọ lé àwọn alága ìbílẹ̀ tí sáà wọn ṣẹ̀ṣẹ̀ parí kúrò ní ọ́fíìsì. Ọjọ́ Ajé ní sáà ọlọ́dún mẹ́ta wọn parí, ṣùgbọ́n wọ́n léríléka láti wà ní ọ́fíìsì pẹ̀lú àwáwí wípé Martin Amaewhule ti ṣe àtúnṣe òfin láti lo oṣù 6 mìíràn sí i, pàápàá jùlọ bí Fubara ṣe kọ̀ láti ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀ mìíràn. Lẹ́yìn tí Gómìnà Fubara ṣe ìbúra fún àwọn adelé alága ní ilé ìjọba lánàá Ọjọ́rú ni ó gbà wọ́n ní ìyànjú láti yẹra fún wàhálà, kí wọ́n jẹ́ kí àlàáfíà jọba, kí wọ́n sì tẹ̀lé gbogbo ìlànà òfin. Bákan náà ni Fubara darí Auditor General ìjọba ìbílẹ̀ kí ó bẹ̀rẹ̀ ìwádìí sí ìṣúná gbogbo ìjọba ìbílẹ̀ 23, bí ó ti fi kún un wípé kò sí ibi tí àwọn adelé alága yìí kò ti lè ṣiṣẹ́. Ṣùgbọ́n àbẹ̀wò àwọn akọ̀ròyìn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìbílẹ̀ bíi Port Harcourt, Obio-Akpor, Ogu Bolo àti Ikwerre pẹ̀lú olú iléeṣẹ́ ìjọba mìíràn káàkiri ìpínlẹ̀ ni wọ́n ṣe àkíyèsí àgádágodo lẹ́nu ọ̀nà àbáwọlé pẹ̀lú àwọn ọlọ́pàá tó dìhámọ́ra ogun tí wọ́n dúró wámúwámú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Rògbòdìyàn òṣèlú tó ń lọ lọ́wọ́ láàárín ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ẹ̀ka ti ìpínlẹ̀ Edo gbọ̀nà àrà yọ lánàá bí ẹgbẹ́ ṣe kéde wípé àwọn ti gbọ́n Dan Orbih, Honorable Philip Shaibu àti Honorable Omoregie Ogbeide-Ihama yọ kúrò nínú ẹgbẹ́ bí ẹní yọ jìgá. Ìròyìn jábọ̀ wípé ìgbìmọ̀ ẹgbẹ́ tí Anthony Aziegbemi darí ni ó ṣe ìkéde yíyọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta kúrò nínú ẹgbẹ́. Orbih ní igbákejì ààrẹ ẹgbẹ́ ní ẹkùn Gúúsù Gúúsù, Shaibu ní igbákejì gómìnà àná fún ìpínlẹ̀, nígbà tí Ogbeide-Ihama ti jẹ ipò aṣòfin lẹ́ẹ̀mejì àti aṣojú-ṣòfin Oredo Federal Constituency ní ilé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ kúrò lóyè. Alukoro ẹgbẹ́ Ogie Vasco ni ó ṣe ìkéde yìí nínú àtẹ̀jáde. Vasco ní ìyọninípò yìí múlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, bí ó ti fi kún un wípé wọ́n fi ẹ̀sùn kan àwọn wọ̀nyí wípé wọ́n joyè òjẹ́ńlé orò jẹ́ńlé egúngún. Gẹ́gẹ́ bí Vasco ti ṣàlàyé, lánàá ni ẹgbẹ́ gbé ìgbésẹ̀ níbi ìpàdé ẹlẹ́ni mẹ́sàn-án ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ tí ó wáyé ní olú iléeṣẹ́ ẹgbẹ́ tí ó wà ní Airport Road, ìlú Benin. Ẹgbẹ́ jíròrò lé lórí dáadáa kí wọ́n tó pinnu àti yọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́gbẹ́. Nígbà tí ó ń fèsì, Olóyè Dan Orbih ṣe àpèjúwe ìgbésẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ àwọn aláìníṣẹ́ àti gbékèyíde ènìyàn. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ.
Ìbánisọ̀rọ̀ ní Orbih ti sọ wípé ẹnikẹ́ni kò ní àṣẹ láti yọ ènìyàn lẹ́gbẹ́ láì tẹ̀lé ìlànà òfin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lánàá ní ilé-ẹjọ́ gíga kan ní ìlú Àbújá da ẹ̀sùn tí ó ń béèrè fún rírọ alága àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC Ọlá Olúkóyèdé nípò. Nínú ìdájọ́ ní Adájọ́ Obiora Egwuatu ti sọ wípé olùpẹ̀jọ́ kò ní ẹ̀tọ́ láti pe irúfẹ́ ẹjọ́ bẹ́ẹ̀. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé agbẹjọ́rò kan tí ó fi ìlú Àbújá ṣebùgbé, Victor Ọ̀pátọ́lá, ni ó pe ẹ̀sùn tako Ààrẹ Bọ́lá Tinubu lórí bí ó ṣe yan Olúkóyèdé gẹ́gẹ́ bí alága àjọ EFCC. Nínú ẹ̀sùn ní Ọ̀pátọ́lá ti tako ìyànsípò Olúkóyèdé wípé ìrírí rẹ̀ kò kún tó láti lè di alága àjọ EFCC. Lára àwọn mẹ́rin mìíràn tí ó fi ẹ̀sùn kàn ní Ààrẹ orílẹ̀-èdè, Ààrẹ ilé ìgbìmọ̀, Agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ AGF àti Olúkóyèdé. Àwọn wọ̀nyí rọ ilé-ẹjọ́ kí ó da ẹ̀sùn náà nù nítorí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àmì-ẹ̀yẹ David Adeleke tí gbogbo ènìyàn mọ̀ sí Davido ti wọ́ Sophia Momodu tí í ṣe ìyá àkọ́bí ọmọ rẹ̀ lọ ilé-ẹjọ́ láti gba àṣẹ fún àmójútó ọmọ rẹ̀. Nínú ìpẹ̀jọ́ tí àwọn agbẹjọ́rò rẹ̀ pè sí Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Èkó ní ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2024 ní Davido ti ń rọ ilé-ẹjọ́ fún àṣẹ láti mú ọmọ rẹ̀ Imade Adeleke sọ́dọ̀. Bákan náà ni ó tún rọ ilé-ẹjọ́ kí ó fún un ní ààyè láti máa rí ọmọ rẹ̀ ní ìgbàkúùgbà tí ó bá wù ú láìsí ìdáwọ́kọ̀. Nínú ìwé ìpẹ̀jọ́ yìí ni ó ti ṣàlàyé wípé òun ní àjọṣepọ̀ pẹ̀lú Sophia Momodu tí ó yọrí sí ọmọ bíbí ní ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2015, àjọṣepọ̀ yìí sì ti wá sí òpin láti ọdún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n àwọn pinnu láti máa ṣàmójútó ọmọ yìí gẹ́gẹ́ bí ìyá àti bàbá rẹ̀. Davido ní ó wà nínú àkọọ́lẹ̀ wípé òun ń san gbogbo owó ilé-ìwé ọmọ yìí láti lè rí i dájú wípé ó ní ojúlówó ẹ̀kọ́ títí di àsìkò yìí. Bákan náà ni òun ń san owó ilé tí ó ń gbé pẹ̀lú ìyá rẹ̀. Davido ní látàrí ìfẹ́ tí òun ní sí ọmọ yìí ni òun fi pèsè ilé tí iye rẹ̀ wọ 200 mílíọ̀nù náírà pẹ̀lú iná tó dúró déédé, àyè swimming pool ní Onírù, Victoria Island, ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ìyá ọmọ yìí kọ̀ jálẹ̀ láti gbà á, kàkà bẹ́ẹ̀ kí òun máa san mílíọ̀nù 5 lọ́dọọdún sí ilé tí ó ń gbé pẹ̀lú ọmọ rẹ̀. Davido ní kí ọmọ yìí bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn ni òun ṣe ra ọkọ̀ Range Rover Sport fún lílò ọmọ àti ìyá rẹ̀ láti máa gbé e lọ àti padà láti ilé-ìwé. Ó ní ọdún tí ó kọjá ni òun gba ìpè láti ilé-ìwé ọmọ wípé kò wá sí ilé-ìwé fún ọ̀sẹ̀ 2. Lẹ́yìn tí òun ṣe ìwádìí ní àfihàn wáyé wípé ọkọ̀ọ rẹ̀ yọnu, bẹ́ẹ̀ ẹnikẹ́ni kò bù ú gbọ́ tẹ́lẹ̀ wípé ọkọ̀ ti ń yọnu. Èyí ló mú un ra Highlander SUV pẹ̀lú ₦5.8 million tí ó béèrè láti fi tún ọkọ̀ àkọ́kọ́ ṣe tí ọkọ̀ fi pé méjì ní ọwọ́ọ rẹ̀. Davido ṣàlàyé wípé láti lè mú ayé túbọ̀ dẹrùn fún ọmọ yìí ni òun fi ń san owó nání, owó ìlera, owó ìdójútòfò, owó ìrìnàjò ìgbafẹ́ lọ ilẹ̀ òkèèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú yìí ni ìyá ọmọ yìí ń fi oríṣiríṣi ẹ̀sùn àwáwí mú ayé nira fún un. Lára àwọn ìbéèrè rẹ̀ ni ó ti ní kí òun máa san $800 lóṣooṣù fún nání tí àpapọ̀ọ rẹ̀ jẹ́ $19,600 lọ́dún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.